Wọlé Ṣóyínká, bàbá tí ń bọ̀ o.
Àti àwọn pàtàkì àlejò tí kì í ṣáà torí ọmọ ìbílẹ̀ ni wọ́n wá láti òkèèrè. Mo fẹ́ kẹ́ mọ̀ pé bá ṣe wà bíbá ẹ̀ ni wọ́n wà pẹ̀lú wa. Ìbáà jẹ́ Puerto Rico bá sọ̀rọ̀, ìbáà jẹ́ Cuba, ṣẹ̀ṣe tá à ń ṣe, wọ́n mọ̀ pé ó kàn wọ́n, wọ́n mọ̀ pé tí wọ́n là ń ṣe, wọ́n mọ̀ pé à ń ṣe ìrántí àlẹ́ iṣẹ́ àṣeyẹ pé nǹkan tá à ń ṣe tuntun kì í ṣe ní kì í àná, ó ti pẹ́ tí ó ti dìgbà tí ó ti bẹ̀rẹ̀ nígbà tí ayé fúnra rẹ̀ tó bẹ̀rẹ̀ pé ó yẹ ká bá wọn wí díẹ̀, ó yẹ ká sọ̀rọ̀ sí wọn. Àwọn kí bá ti ń ṣe àṣeyẹ bíbá ẹ̀ tá à ń ṣe ìṣe ṣe wá wọnú. Ẹ mọ̀ pé orúkọ Yorùbá kan wà, irú àwọn tí wọ́n sọ orúkọ yẹn fún nìyẹn. Ìṣe ń bí wọ́n nú, ẹ̀sìn ń bí wọ́n nú, òótọ́ ń bí wọ́n nú, ayọ̀ ń bí wọ́n nú, inú yẹn á máa run wọ́n, á máa run wọ́n, á máa run wọ́n. Wọ́n gbàgbé tí wọ́n ti wá, wọ́n ń gbàgbé àwọ̀ ara wọn. Irú àwọn yẹn ni wọ́n sọ pé àwọn èèyàn wa, wọ́n wá, àwọn bàbá wa, wípé ilẹ̀ kan wà tó ń gbọ́dọ̀ tọ̀ nítorí wọ́n fẹ́ ṣe ìsìn tiwọn. Wọ́n ní à ẹ gbọ́dọ̀ àti gbàsìn míì ẹ eléyìí tẹ́ fẹ́ ṣe ẹ a lè bá wọ́n kí ni dé ilẹ̀ ayé ó fẹ̀ díẹ̀, ó gbà wọ́n, ó gbà wọ́n. Ìmọ̀ràn tá a fẹ́ bá wọn sọ nìyẹn wípé kán fọwọ́ mú nǹkan wa, káwa fọwọ́ mú nǹkan wa, kọ́lọ́mújọ mú ìyá ẹ̀ mú lọ́rọ̀ kan. Látijọ́ tí wọ́n ti dájọ́ ìṣẹ̀ṣe àpapọ̀ yìí ni mo ti ń gba ìwé láti gbogbo àwọn ìlú tí mo dárúkọ yẹn, pàtàkì Brazil àti Cuba. Ká ẹ̀ẹ́dẹ̀ tètè sọ fún wa, àbá bá ń ṣe, àbá ti dé àti kóra wa jọ, ṣùgbọ́n lára ó wà bí ẹ ti gbóhùn ẹ̀. Iṣẹ́ tó ó mú wá, iṣẹ́ náà náà rán èmi, iṣẹ́ náà ni mò ń ṣe. Àwọn tó ń sọ pé àwọn yẹn náà mú wa lẹ́rú, ṣùgbọ́n àwọn ẹrú yẹn, ibikíbi tí wọ́n wà, ọkàn wọn kò fi ìgbà kan kúrò nílẹ̀. Lọ́dọọdún wọ́n pọ̀, wọ́n lọ sí Ghana, wọ́n lọ sí Senegal, wọ́n wá sí bíbáyìí, wọ́n lọ sí Ọ̀ṣun, wọ́n bá ṣàṣeyẹ àṣejùpọ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní ìsìn, nítorí àwọn tí wọ́n láyà láyà láti sọ pé ìta à ń ṣe wípé Ọlọ́run ò gbà, àwọn ti tó àwọn dá wípé à bá ṣe ń ṣe jẹ́jẹ́ yìí, bá ṣe ń bára wa ṣe mọ̀ràn tá a bára ṣe sí, ó ń bí inú pẹ̀, a máa kó ara wa pọ̀ ní ìsìn, a máa ṣe èyí tẹ́ bá fẹ́ ẹ lọ fojú rí kọ́lẹ̀ kí ló ń rú yín, ṣùgbọ́n ẹ lè pa ìṣe wa rẹ́ torí wọ́n bí wa mọ́ ẹ̀jẹ̀ wa bó ṣe ń ṣàn, ìṣẹ̀ṣe wa ló wà ń bẹ̀. Ọgbọ́n tá à ń lò, ọgbọ́n àwọn àtijọ́ àtijọ́ wọn fi asínú ẹ̀. Ẹ lè wá sọ pé kẹgbà wèrè mẹ́sìn, ẹjọ́ yín nìyẹn. Àní má ṣe tí wọ́n, ṣùgbọ́n ẹ fi wá lẹ̀ ká máa ṣe tiwa. Ó tán, kò síjà ń bẹ̀. Wọ́n á ní ìbéèrè kan mo fẹ́ kẹ́ ẹ fetí sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìṣe wa tó jẹ mọ́ àlàáfíà wa, tó jẹ mọ́ àwò ìwò àrùn wa, àwọn oníṣègùn wa, Àti fọwọ́ pa wọn sẹ́gbẹ̀ẹ́ wípé tẹ́ẹ̀bá tí ì dé ọsibítù tóyìnbó nìkan ló wà ńbẹ̀, wípé ẹ lè ṣe ọ̀rọ̀ ìwọ̀ ọ̀rọ̀ àrùn. Now gbogbo ẹ̀ tẹ́ bá lọ sí àwọn tó ń pera wọn ní òyìnbó gúúsù àti gbogbo ẹ̀, àwọn fúnra wọn, wọ́n ń padà, wọ́n sọ pé àwọn nǹkan kan wà táwọn eléyìí wọ́n ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ ká tiẹ̀ padà sẹ́, ká tiẹ̀ wò ó. Ṣùgbọ́n àwọn kan á jókòó bí wọ́n á, ó ti o, ó ti o, ẹ̀ ẹ̀ pé tẹ́ bá ti lọ sí ọsibítù láti fún ní kóró oògùn kan tẹ́ bá ti. Ṣùgbọ́n ìwòsàn ó jù yẹn lọ. Ìwòsàn ó tún mọ́ ìsìn, ó jẹ mọ́ ìsìn. Ní tí wọ́n ń pè ní pharmacology, tó òyìnbó ń pè ní pharmacology, wọ́n ní àwọn tí wọ́n wà ní òkèèrè wọ́n padà wọ́n wò, wọ́n ń pè ní traditional medicine. So mo fẹ́ bẹ̀ ẹ̀yin oníṣègùn wa, ẹ má kẹ̀yìn sí, ẹ má kẹ̀yìn sí, torí àwọn tó wà ńbẹ̀ gbogbo egbògi ewé tí à ń lò bí báyìí nísìnyí, wọ́n wá fojú wò ó, wọ́n á fi sínú ògò, á pọ̀, á dàbí ẹni pé nǹkan míì ni, tiwa náà ní gbogbo ẹ̀. Ẹ má kẹ̀yìn sí ìṣe wa ní ọ̀nà àwòsàn. Mi ò ní sọ ju ẹ lọ, mo kàn fẹ́ sọ ní òyìnbó kékeré kan fún àwọn tí wọ́n wá láti òkè tó yẹ pé wọ́n ti gba èdè mọ́ wọn lẹ́nu. Òyìnbó náà sọ, ẹjọ́ wọn kọ́, ibi tí wọ́n bí wọn sí nìyẹn. So for you visitors, a few words of welcome. We're happy to see you here. We don't consider you visitors, strangers. You are us. And many more people, and I think you know that by now, are beginning to acknowledge their origin. You know the present Pope, mi ò mọ kí ni Pope ní Yorùbá, àfáà gíga tó wà ní Italy, ní Rome, ní Vatican. Ẹ̀jẹ̀ dúdú ló wà lára ẹ̀. Èèyàn kan tí mo kọ́ tó ń ṣe irú iṣẹ́ yìí tí mo kọ́ ní Amẹ́ríkà, òun ló ṣí ẹ tó lọ sọ́dọ̀ tó rí pé bàbá tó wà ńbẹ̀, àáfàá wọn lórí pátápátá. Ó wá to ìbílẹ̀ ẹ̀, ó to gbogbo ẹ̀. Ó wá rí pé òun fúnra rẹ̀ èèyàn wa ni. I'm talking about the Pope who has African blood in him, whose genealogy has been isolated, traced, tracked down, and my former student took this family tree to him. He was delighted. He was pleased. And it's exactly the same thing all over the world. Àwọn tó jẹ́ pé wọ́n lè sọ pé, "Ah, ibi tí wọ́n bí wa sí nìyẹn, ilẹ̀ èèyàn dúdú, iṣẹ́ èèyàn dúdú, iṣẹ́ ẹ̀ ìyẹn là ń ṣe, là ń gbé sókè, tá à ń ṣe, à ń ṣe yọ ẹ̀." Mo kí o, ẹ kú ìjókòó, ẹ kú fún ẹ lẹ kú iṣẹ́ o.
Àṣà wa.